Nígbà tá a bá fẹ́ ṣe sọlá, wọn làwọn pín sí ọ̀nà mẹ́ta. Al-fasl al-awwal, ọ̀nà alákọ̀ọ́kọ́, al-istiqbalu shartun fil fara'id illa fi salati al-musabaqa wa lirraqib fi as-safari yakhafu in nazala lissan aw sab'an فتجوز الصلاة حينئذ على الدابة إلى القبلة وغيرها. Téèyàn bá fẹ́ ṣe sọ̀lá, májẹ̀mú tí ó mú kí sọ̀lá ti rọ̀ lálàáfíà, pàápàá jùlọ tó bá jẹ́ sọ̀lá ti ọ̀ranyàn, òun náà ní ká dojúkọ al-qibla, òun náà ní ká dojúkọ al-qibla. Ọ̀ranyàn ló jẹ́ pípé ká dojúkọ al-qibla. Ẹnikẹ́ni tó bá ṣe sọ̀láàtì tọ́jú ọ̀ranyàn tó wá kọ̀ láti dojúkọ al-qibla, sọ̀láàtì rẹ̀ ó já sí pé kò lálàáfíà. Irú ẹ̀ ló ṣe jẹ́ pé tí wọ́n kọ́ mọ́ṣáláṣí, ẹ rí i pé wọ́n wá ibo al-qibla wà. Ibi tí al-qibla wà ó pàtàkì ká lè bá a dojú mọ́ṣáláṣí kọ bẹ̀, torí ibà méjì kọ, àwa kò fẹ́ máa ṣàṣedànù. Ẹni tó bá ṣe sọlá tí kò kọjú sí al-qibla, tí sọláàtì tó sì ṣe tó jẹ́ sọláàtì ọ̀ranyàn, àṣedànù ìní sọláàtì yẹn máa jẹ́. Illa fi sọláàtì al-musabaqa, àfi sọláàtì tá a ṣe nígbà tó ṣe pé a wà lójú ogun, ojú ogun là ń ti ń ṣe, a ò ní àǹfààní láti lè dúró kọjú sí al-qibla, a sì fẹ́ ṣe sọlá, a ò fẹ́ pa sọláàtì jẹ. Ní àsìkò yìí kò sí nǹkan tó burú ká ṣe sọlá lẹ́ni tó ṣe kó bá ṣe gbà iná ní ká ṣe. Torí ẹ̀ tó bá hàn sí ọ wípé sọláàtì ọ̀ranyàn tó ṣe ò kọjú sí al-qibla, níṣẹ́ ló yẹ kó ọlọ́mọ wípé sọláàtì tó ṣe ọ ọkàn gbára gbóná ni, òbúkátà kó tuntun ṣe. Kò sì sí tàbí ṣùgbọ́n ẹni tí ń ṣe sọlá níwájú Kàábà ó yàtọ̀ sẹ́ni tí ń ṣe sọlá ní òde Kàábà nílùú Mẹ́kà. Ẹ rí i pé tó bá rí bẹ́ẹ̀ nílùú Mẹ́kà, báwo wá nílùú mi? Tó bá wà níwájú Kàábà, á rí i pé Kàábà ní igun mẹ́rin. Gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin Kàábà iná là á máa dojúkọ láti ṣe sọ̀lá. Gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin Kàábà là á máa dojúkọ láti ṣe sọ̀lá. Débi wípé àwọn ibi tí gùn kan tó ti sọ igun míì, tó ti sọ igun míì, tó ti sọ igun míì, gbogbo ẹ̀ náà la dojúkọ lẹ́fìrí tí àwọn èèyàn yípo Kàábà tí wọ́n fi ń ṣe sọ̀lá. Torí pé ọ̀ràn yẹn ni tí bá ń ṣe sọ̀lá ní ìdí Kàábà, òun náà ní kó sáà ti rí i pé òun ń wo Kàábà. Tẹ́lẹ̀ bá yé wa, àjẹ́ pé ẹni tí ń ṣe sọ̀láàtì níwájú Kàábà ó yàtọ̀ sí ẹni tí ń ṣe sọ̀láàtì ní ibi tí èsì wájú ẹ̀. Ní Mẹ́kà, tó yá pé Mẹ́kà làbá ti ṣe sọ̀lá, nǹkan tá a ṣàkíyèsí òun náà ni wípé ibi táwọn akọjú sí tá à ń ti ṣe sọ̀láàtì sí agbọn ògiri kan ní nínú àwọn ògiri al-Masjid al-Haram tó yípo Kaaba. Torí ẹ̀ ní agbọn bíi tí ògiri al-Masjid al-Haram Tó bá kọ sí yín ládùúgbò yín, agbọn abẹ́lẹ́ máa kọjú sí tẹ̀ máa ṣe sọ̀lá. Tó bá jẹ́ pé a ti fi Mẹ́kà sílẹ̀ ńkọ́, agbọn abi tó giri al-Masjid al-Haram tó kọ sí ìlú yín lẹ́ẹ̀dọ́júkọ. Ẹ sì mọ̀ yín pé téèyàn bá ti sí níwájú Kaaba, kò lè sọ pàtó wípé òun rí àdójúkọ yìí mú gẹ́lẹ́. Torí ẹ̀ lÓlúwa sọ pé qad nara taqalluba wajhika fi as-sama' falanuwalliyannaka qiblatan tardaha fawalli wajhaka shatra al-masjid al-haram wa haythuma kuntum fawallu wujuhakum shatrahu. Àti rí bó ti ṣe ń síjú wo sánmà látìgbàdégbà, abúra pé a ó mú ọ máa dojúkọ alqibla tó yọ́nú sí. Nítorí náà máa wá dojúkọ ìhà mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀. Ìgbà tó ló wá ń sọ àyà yìí kalẹ̀, Al-Madina là nàbì wa. Olúwa ní máa dojúkọ ìhà mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀, ìhà bẹ̀ o lè rún gangan kọjú sí torí kò sí nítòsí rẹ̀. Ìhà abi tó wà sí ọ nìkan máa dojúkọ. Astima wípé ibi tí ó jẹ́ ìhà mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀ ní Al-Madina, òun náà ní gúúsù. Gbogbo ẹni tí ó bá fẹ́ ṣe sọ̀lẹ́ ní Al-Madina yóò kọjú sí ìhà ibi tí mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀ wà sí Madina, òun náà ní gúúsù, South Madina. Tó bá wá yẹ ní ẹni tí ń ṣe sọlẹ́ níwájú Kaaba, abẹ́ni tí bá ń ṣe sọlẹ́ nínú mọ́sálásí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kódà kó ṣe bòmí ló ti ṣe sọlẹ́ nínú Al-Madina, tí ó bá ti jẹ́ inú mọ́sálásí Ànábì sallallahu alayhi wa sallam, ó ṣeéṣe ká sì sí ọwọ́ bẹ̀, ó ṣeéṣe ká sì sí ọwọ́ bẹ̀. Ǹgbà tó sì ṣeéṣe ká sì sí ọwọ́ bẹ̀ lÓlúwa náà fi sọ wípé fawalli wajhaka qibala al-Ka'ba. Olúwa sọ wípé dojú rẹ kọ Kàába nígbà tó sì níwájú Kàába. Ó ní ẹ máa dojú kọ ìhà mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀. Kò tún sọ wípé ẹ dojú yín kọ mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀, ìhà rẹ̀, torí pé mọ́sálásí yẹn ti yípo Kàába. Ìhà ibi tí mọ́sálásí yẹn wà sí yín lẹ́ẹ̀ma kọjú sí. À ń fẹ́ kọ́ kọjú sí alqibla. Níbo la alqibla wà sí ọ nílùú tí wọ́n wà? Gbogbo ńtọ́ bá lò láti fi wá alqibla yẹn, gbàtí ètí síwájú Kàába lọ wà, yìí sì síwájú Masjid al-Haram lọ wà. Ìhà mọ́sálásí al-Masjid al-Haram ni wọ́n ní kó kọjú sí, ó ṣeéṣe kó ṣàṣìṣe. Káwa máa dá wa lálẹ́ tó nítumà pé kọ́mpáàtì kan tẹ̀ ń wò ọ sọ pé kìnnì kan point kìnnì kan ní to the north east kàlà ń fọ́ọ̀rọ̀ máa dá wa lálẹ́ ọ̀fọ̀ mọ́sálásí, gbogbo jàmọ́ á pín sí méjì. Ẹni tí wọ́n mọ kankan pa ẹ̀sìn dípọ̀ kan lọ ra compact made in China, wọ́n da fitina lẹ̀, jàmọ́ wa pín, wọ́n ti kọ́ ń wúra wọn pẹ̀lú ojú burúkú. Ìmáàmù ó lè lọ lọ́tọ̀, káwọn kan náà lọ lọ́tọ̀. Sọ ẹ ká fààyè lẹ́yìn lẹ̀ kọ́ ẹ ká fi lẹ̀. Nísìnyí àwọn òsì ní iwájú Masjid al-Haram, àṣìṣe níwájú Kaaba, bẹ́ẹ̀ la sí nínú mọ́sálásí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Níbo ni alqibla wa wà sáwà ń bí? Ẹ rí i pé alqibla sáwà níbí ọ wà ní agbọn ibi tó òrùn ti máa yọ, nítorí pé àdójúkọ mìíyàn mẹ́rin: ibi òrùn ti ń yọ, ibi òrùn ti ń wọ̀, àríwá, gúúsù. Àwọn àdójúkọ mẹ́rin. Ẹ̀rí kan sọ pé ní Madina, ibo ni ìhà mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀ ńlọ́wọ́ sí Madina? Ó wà ní gúúsù. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kótó di pé Allah ní ká máa kọjú sí ìhà mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀, ńṣe làwọn èèyàn ń ṣe sọ̀lẹ́ tó ń kọjú sí Baitul Maqdis. Baitul Maqdis ní Jerusalem, ibẹ̀ náà ń kọjú sí tẹ́lẹ̀. Ó jẹ́ ibi tá à ń kọ́ pàkọ́ sí nísìn ní Al-Madina. Ibi tá à ń kọ́ pàkọ́ sí nísìn ni wọ́n ń dojú kọ tẹ́lẹ̀. Torí ìgbà tí Allah ní kí wọ́n yí padà sí ìhà Al-Masjid Al-Haram, iwájú dẹ́yìn, ẹ̀yìn diwájú. Nǹkan tó ṣẹlẹ̀ nù. Ẹ wá bá mi wò ó báyìí nìsín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibi tí wọ́n sin Ànábì sallallahu alaihi wasallam sí, òfin kankan súnmọ́ mọ́sálásí. Agbọn ẹ̀yìn agbọn bí tó jẹ́yìn mọ́sálásí nílé Àìṣà wà, kìí ṣe inú mọ́sálásí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbàtí Allah wá ní ká máa kọjú sí ìhà mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀, ilé Àìṣà wọ́n wá wà ní iwájú mọ́sálásí, torí pé ibi tá à ń kọjú sí tẹ́lẹ̀, ibẹ̀ ni wọ́n ní ká máa kọ pàkọ́ sí nìsí. Iwájú mọ́sálásí tí wọ́n súnmọ́lé Àìṣà báyìí. Ọ̀kan nínú àwọn ẹni tó wá jẹ gọ́vnà Madina rí, wọ́n pè ní Al-Walid. Òun ló wá ra gbogbo àwọn ilé tó wà níwájú mọ́sálásí tó fi dórí ilé Àìṣà nígbà tí gbogbo àwọn sàábì yẹn náà ti kú. Òun ló wá rà á pé òun fẹ́ fi fẹ́ mọ́sálásí ànábì sallallahu alaihi wasallam. Eléyìí ló mú kí ilé Aisha kó wọnú mọ́sálásí. Nǹkan tó ṣẹlẹ̀ nu. Torí ẹ̀ tẹ́ bá wò ó dáadáa, ẹ̀yin tẹ́ bá ti lọ Al-Madina rí, ẹ rí i pé dédé ibi tí lè má mú dúró nìsín, tẹ́ bá ti wá sí ẹ̀yìn bẹ̀, ẹ rí àlàfo ńlá. Ọ̀nà táwọn èèyàn ń bá wọnú mọ́sálásí ànábì sallallahu alaihi wasallam, tọ́ba láwọn fẹ́ lọ sálámà sànàbì sallallahu alaihi wasallam, láti báàbù sàlám títí báàbù Jibril, ibẹ̀ yẹn tẹ́lẹ̀ kìí sara mọ́sálásí. Déédéé àlàfo yún, tẹ́ bá wá wo wájú báyìí, ẹ rí tí wọ́n kọ́ sókè haddu masjid nabi sallallahu alaihi wasallam, ibi tí bọ́dà mọ́sálásí ànábì ti bẹ̀rẹ̀ ní láyé ànábì. Déédéé ẹ̀yìn ibi tí ọwọ́ ajáyè tí lè má mú dúró ní ìsìn, tó bá ti kọjá àlàfo yún, ó rí tí wọ́n sọ pé mihrab Rasul, ibi tí ànábì ti ń ṣe ìmáàmù ní láyé rẹ̀. Tó bá wà wò láti bẹ̀ sí ilé Aisha, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ilé Aisha kò sí nínú mọ́ṣáláṣí. Kó tó délé Aisha, tó bá wòkè, ó torí tán tó kọ́ sára àwọn bíìmù òpó tó lọ yẹn pé haddu masjid nabi sallallahu alayhi wa sallam, ibi tí mọ́ṣáláṣí ànábì tán sí ni, kò délé Aisha. Fẹ́yìn tẹ́ fẹ́ kọ́tàn, tẹ́ sì fẹ́ pìtàn òdodo, òde mọ́ṣáláṣí ni gbogbo obìnrin tẹ́lẹ̀. Ìgbà tí Al-Walid yẹn ra gbogbo àwọn léwu ni ló jẹ́ kí mọ́ṣáláṣí ọ̀fẹ́ lọ́bẹ̀. Torí di eléyìí, à ń kọjú sí gúúsù ní Al-Madina. Tí wọ́n bá fẹ́ kọ́.
Mọ́sálásí tuntun ní Al-Madina, wọ́n á wo gúúsù ní mọ́sálásí ọkọ̀ jùsù. Tó bá ń sọ pé gúúsù, gúúsù fẹ̀ kọjá ń tá a lè kàn fàmì sí, gẹ́gẹ́ bí àríwá ti ṣe fẹ̀ kọjá ń tá a lè kàn fàmì sí. Ìbùlà oòrùn ó fẹ̀ kọjá bí tá a lè kàn fàmì sí, bẹ́ẹ̀ ni ibùwọ̀ rẹ̀ ó fẹ̀ kọjá ń tí a lè kàn fàmì sí. Ẹnìkan ò sí tó lè sọ fún wa iye kìlómítà tá a lè kà títí tá a fi dé ìparí àdójúkọ kan àfi Allah. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ nínú geography, irọ́ lọ́pọ̀ mbẹ́. Nísìnyí, ta ló ń wọn gbogbo lẹ̀ lẹ́yìn sọ pé thousand upon thousand upon thousands of miles? Irọ́ lásán, irọ́ lásán. So bẹ́ẹ̀ náà lẹ́wàá rí àdójúkọ ọ̀fẹ́, àdójúkọ yìí náà fẹ́, tọ́ náà fẹ́, tọ́ náà fẹ́. Eléyìí kò yẹ kó fààyè wàhálà àmọ́ wá jà, kò yẹ kó filẹ̀. Bàtà àti màkínní Al-Madina bó la ń kọjú sí gúúsù. Mọ́sálásí wọ̀ kọjú sí àríwá, kò kọjú sí bùlà ọ̀run, kò kọjú sí bùwọ̀ ọ̀run. Alhamdulillah. Ẹ̀wọ̀n nǹkan tí Ànábì sọ níìsì, ó ní la tastaqbilu al-qiblata bi bawlin aw gha'it walakin sharriqu aw gharribu. Ó ní ẹ ò gbọ́dọ̀ máa tọ̀ tàbí yàgbẹ́ kẹ́ ẹ máa dojúkọ al-qibla, ṣùgbọ́n níṣẹ́ ni kẹ́ ẹ máa dojúkọ ìbùlà tàbí bùwọ̀ òrùn, ìyẹn ní Madina. Nítorí pé bó làwọn ń kọjú sí mbẹ̀ yẹn, gúúsù. Tó bá lẹ̀ gbọ́dọ̀ kọjú sí al-qibla láti tọ̀ tàbí yàgbẹ́, níbo lọ́lẹ̀ gbọ́dọ̀ kọjú sí wọn? Ẹ gbọ́dọ̀ kọjú sí gúúsù. Ó sì tún lẹ̀ gbọ́dọ̀ kọ̀yìn sí al-qibla, ajẹ́pẹ́ gbọ́dọ̀ kọjú sí àríwá. North south, north north. Níbo ló wá kù? Ìbùlà àti ìbùwọ̀ oòrùn. Ṣé ibi ẹ wàá máa sẹ́ẹ̀tì pé ibo gan al-qibla, ibo al-qibla ní sọ fẹ́ yàgbẹ́, ọwọ́ pé 15.8 south east, àbí ó gbọ́dọ̀ kọjú sí gbogbo south, bẹ́ẹ̀ ló sì gbọ́dọ̀ kọjú sí gbogbo north. Ṣùgbọ́n ẹ kọjú sí bùlà àti bùwọ̀ oòrùn, ajẹ́ pé bùlà ẹ lè kọjú sí gbogbo bùlà oòrùn àbí gbogbo bùwọ̀ oòrùn. Nítorí túmọ̀ sí pé ọgbọ́dọ̀ mọ geography nù. Lọ́dọ̀ tí wọ́n á ń bí, à ń kọjú sí east, ajẹ́pọ̀ gbọ́dọ̀ kọjú sí east láti yàgbẹ́ àbí láti tọ̀. O sì gbọ́dọ̀ kọjú sí west láti yàgbẹ́ àbí láti tọ̀. Ibo ló wá ṣẹ́kù? South tàbí north, ètí ó jẹ́ opposite Al-Madina. Wọ́n wá mọ kí ọmọ geography. Ọwọ́ ní ìtànàbì sọ ni pé ẹ ò gbọ́dọ̀ kọjú sálùkíbla láti tọ̀ àbí yàgbẹ́, bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ kọ̀yìn sí. Àmọ́ o, ibi tó òòrùn ti ń yọ ni ẹ máa kọjú tàbí ibi títí ń wọ̀. Ọ̀daràn bí àbọ̀ ọ̀daràn? Kò ti dáràn bí o, torí pé ibi títí ń yọ là ń kọjú sí, ibi títí ń wọ̀ là ń kọ̀yìn sí. Tẹ́lẹ̀ ìbáyé wa, àjẹ́ pé ibi tí wọ́n pè ní ibi tó ń kọjú sí ọ̀fẹ́ ọ̀fẹ́ lÓlúwa fi sọ pé ẹ kọjú sí ìhà abẹ, kìí sùn gangan. Torí tó bá pọ̀ gangan, wàá lọ wà bó la ṣe fẹ́ mọ̀ gangan níbi táwa wà. Ẹ mọye thousands of kilometers tí ń bẹ láàrin àwa àti Mẹ́kà, tí a lè fẹ́ dá wàhálà tí ò ní ìtumọ̀ alẹ́ sí. Ṣe eléyàn ni, akramakumullah. Tẹ́ bá wo kọ́mpáàtì yín dáadáa ní àwa tí a wà lágbọn bí tá a wà yí láyé, Tó ń sọ pé east la máa kọjú sí. Ìmọ̀ bọ́yá yìí náà ṣàkíyèsí. Ẹ̀rí pé compass yẹn lọ́pọ̀lọpọ̀ oòrùn ló máa ń wá. Ṣé oòrùn ni wọ́n ní kẹ́ wá ni àbí ìbòlà? Mo ń béèrè. Nítawọn China ṣe ni pé oòrùn ni wọ́n máa ń wá. Tó bá jẹ́ pé bòmíì ni tí è ṣe ibi tí ó jẹ́ ìbùlà oòrùn làwọn ń kọjú sí, ó dájú pé irú nǹkan yẹn ò ní ṣẹlẹ̀ ńbẹ̀, torí kò sí bó ṣe fẹ́ wọ oòrùn. Oòrùn yọ lágbọn south, kì í yọ lágbọn north, bẹ́ẹ̀ ni kì í yọ ní west. Torí ẹ̀rù ń bà wá pé nígbà míì kíní kan north east 15 point 27 point kíní kan tó ń wá yẹn, ẹ̀rù ń bà wá kọ́ mẹ́jẹ pé oòrùn ló ń kọjú sí, torí ká ti rí lọ́pọ̀lọpọ̀ pé oòrùn ló máa ń target. Sóòrùn wa ní kẹ́ ẹ máa kọjú sí, nítorí pé ìbùlà oòrùn ó fẹ̀ ju oòrùn lọ. Àbẹ́yẹn ọmọ bẹ́ẹ̀ mélòó lóòrùn? Olúwa tóbi gan, ó sì dá àwọn ẹ̀dá tó tóbi púpọ̀. Mélòó lóòrùn nínú ibi tá a pè ní bùlà oòrùn? Oòrùn kéré púpọ̀ sí ìbùlà oòrùn. Oòrùn kọ́ ni wọ́n ní ká target, kìí sóòrùn làwa ń sìn, kìí sóòrùn là ń sìn. Ìdí nu tó fi jẹ́ pé nìkan nínú àwọn ẹ̀yà tí èsè Yorùbá ó ń fèsì fún àáfàá Yorùbá kan tí ń sọ wípé ẹ̀yin bí ẹ̀yin Haúsá Fúlàní ẹ̀yin fẹ́ tò lẹ́yìn Yorùbá láti ṣe sọ̀lá. Wọ́n sọ pé bó làwọn ṣe tò lẹ́yìn, ṣé bí òun lẹ́yìn máa kí? À ó ní òun báwò, ó ní ẹ̀ ń kírun, ẹ̀ ń kírun irun, ẹ̀ ń kí òòrùn, kí òòrùn, kí òòrùn. Ẹ̀yin tẹ́ gbọ́ Yorùbá sọ pé E àti O nínú àwọn alifábẹ́ẹ̀tì vowel ọ̀kan máa ń gbé kan jẹ. Kí òòrùn, wọ́n ní kí òòrùn, kí òòrùn, kí òòrùn, àwa pè títí kí òòrùn, kírun, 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 àgbé òòyàn kù, lọ́rọ̀ bá dàrú. Òòrùn kọ́ làwọn ń sìn, kíkọ́dà ẹ pààrọ̀ kàn ẹ̀yin tẹ́ ń sin òòrùn, àwọn máa tò lẹ́yìn Allahu làwọn ń sìn. Torí de eléyìí, a rí i pé ibùyọ òòrùn ó fẹ̀ kọjá òòrùn tí ń yọ ń bẹ̀. Wọ́n kàn fi òòrùn sọ lórúkọ nítorí ìṣẹ̀lẹ̀ ńlá ẹni yíyọ òòrùn ní àti ìhàyùn. Kìí sóòrùn ni wọ́n ní kó kọjú sí, kó sọ kọ́mpáàtì ẹ̀ dáadáa. Òòrùn kọ́ là ń sìn, kìí sóòrùn ni wọ́n ní kó target. Ìbùlà òòrùn ó fẹ̀ kọjá òòrùn. Eléyìí ń jẹba. À ń fẹ́ tó bá fẹ́ ṣe sọ láti ọ̀ràn yẹn kó rí kó kọjú sálù kìbìlà, àfi tó bá yẹ pé ìjà ń ṣẹlẹ̀ inú ogun la wà. Olúwa sọ pé fa in khiftum farijalan aw rukbana. Tí ogun bá ṣẹlẹ̀, ẹ lè máa ṣe sọláàtì lẹ́ni tí ń rìn lọ lórí ẹsẹ̀ yín, ẹ sì lè máa ṣe sọláàtì lẹ́ni tó wà lórí nǹkan ọ̀gùn tó jẹ́ ọkọ̀ ogun. Ọ̀rẹ́ àmọ́ ń rìn lọ mọ̀ ń ṣe sọlá, ṣé dandan ni kọ́ńtà kíbla mọ́ kọjú sí? Rárá o, bọ́ bá ṣe gbà ní ẹni tí ń tiẹ̀ ń lọ. Ẹni tí ń rìn lọ lójú ogun, à ìrìn báwo yóò máa rin àrìn fẹsẹ̀ kọ, yóò sì máa sáré àsásubú. Ọ̀rọ̀ àlùkíbla kan bọ́ bá ṣe gbà ní, tó bá péjà ní ṣẹlẹ̀ amúyín kò fún ọ. Tẹ́sítì mọ́pá sọ pé kò tọ́ rárá kéèyàn ṣe sọ láti ọ̀ràn yẹn lórí nǹkan ọ̀gùn, kò tọ́ rárá àfi tógun bá wà. Olúwa ní fa in khiftum farijalan aw rukbana. Tógun bá ń bẹ, ẹ máa ṣe sọ láti lẹ́ni tí ń rìn lọ, Àbí kẹ́ ẹ ṣe sọ̀láàtì lẹ́ni tó wà lórí nǹkan ọ̀gùn. Walirrakibi fi safari yakhafu in nazala lissan. Bákan náà, ẹni tó wà lórí ìrìn àjò tó ṣe pé òun ó ń bẹ nínú ọkọ̀, ẹ̀rù ń bà wípé tó ń bá sọ̀kalẹ̀, àwọn adigunjalè wọ́n lè yalù àwọn, òun náà lè ṣe sọlẹ́ nínú ọkọ̀ tí wọ́n wà. Bọ́ fẹ́ kó ṣe wípé ọkọ̀ kọjú sálùkébìlà, ṣùgbọ́n lẹ́yìn òmù, nítorí pé mò ń bẹ̀rù adigunjalè kò dàbí ogun wa, ogun ni wọ́n fi ń wé, ṣùgbọ́n mò ń bẹ̀rù adigunjalè kò dàbí pógun ń lọ, nítorí pé adigunjalè lódodo tó bá sọ̀kalẹ̀ tí wà tiẹ̀ tójú bá rinjú, kò ní bọ́ ọ lọ́wọ́, ọ̀nà àti gba dúkìá rẹ àbí kó dẹ́mi rẹ légbodò òní ọ̀ma wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀ gbọ́dọ̀ títorí rẹ̀ ṣe sọ̀lá ọ̀ranyàn lẹ́ni tí ọkọ̀ tó sàlùkìbìlà. Ọ̀yà fi sọ̀lá tìyẹn lẹ̀ títí tẹ́ fi débi tí yóò ti rọ̀ ọ́ lọ́rùn láti sọ̀kalẹ̀ ṣe sọ̀lá ilé ìtọ́jú ọ̀ràn àyàn dojúkọ àlùkìbìlà. Aw sab'an, àbọ̀ máa ń bẹ̀rù ẹranko àbìjà pé tó bá ní kó sọ̀kalẹ̀ kúrò nínú mọ́tò, kó sọ̀kalẹ̀ kúrò lórí ẹṣin rẹ, kó lọ fẹ́ ṣe sọ̀lá, ẹranko àbìjà bíi kòkò, ẹkùn, kìnìún ó lè yọ sí ọ, kó sí ọ bọ́sẹ̀ ṣe sojú kọ́ pa ọ́. Ajẹ́pọ̀ lè ṣe sọ̀láàtì ọ̀ràn yẹn lórí nǹkan ọ̀gùn rẹ, kódà kó má kọjú sálùkìbìlà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò ṣe déédéé, nítorí wa tó ti torí rẹ̀ gbà ipa lè ṣe sọ̀láàtì ọ̀ràn yẹn lẹ́ni tí ò kọjú sálùkìbìlà nínú ọkọ̀ lórí nǹkan ọ̀gùn, yóò jẹ́ ogun, ogun nìkan. Fa in khiftum, kìí ṣe gbogbo bẹ̀rù. Fa in khiftum, ìyẹn ni pé tógun máa ń ṣẹlẹ̀. Farijalan aw rukbana, ẹ máa ṣe sọ̀láàtì yín lẹ́ni tí ń rìn sẹ́ lọ àbí lẹ́ni tó wà lórí nǹkan ọ̀gùn. Wa huwa aydan shartun fi an-nawafil illa fi as-safar. Bẹ́ẹ̀ ni ká tó kọjú sí al-qibla tá a máa ń ṣe náfìlà, shartun li sihhati as-salat, májẹ̀mú tí ó jẹ́ kí náfìlà yẹn kó lálàáfíà. Ò ní fẹ́ ṣe rakàtà alfajr níìsì kọ̀kọ̀ pàkọ́ sí al-qibla, ò ní fẹ́ ṣe sọ̀látul witr kọ̀kọ̀ pàkọ́ sí al-qibla àbẹ́gbẹ́, ó sì ní fẹ́ ṣe sunnatu duha àbáwọn as-sunanu rawatib àbáwọn súnà míì kọ́ wa kẹ̀gbẹ́ kọ́ pàkọ́ sí al-qibla, yọ túmọ̀ sí pé ọ̀nkàn gbára gbóná ni. Lópin ìgbà tó bá pélé láwà, ó sí lórí ìrìn àjò tá a pé ọ wà lórí ẹṣin, kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí ràkúnmí, Islam gbà wípé ẹni tí ń rìnrìn àjò báwọn ó lè máa ṣe náfìlà lórí nǹkan ọ̀gùn, kódà kó ṣe pé nǹkan ọ̀gùn yẹn ò kọjú sálùkíbìlà. Nǹkan tó kàn sọ ni pé ńgbà tó bá bẹ̀rẹ̀, ó jẹ́ kó jẹ́ pé ọ̀dà nǹkan ọ̀gùn rẹ dúró lẹ́ni tó kọjú sálùkíbìlà, ó sì bẹ̀rẹ̀ náfìlà rẹ pé Allahu Akbar. Tó bá ti wá bẹ̀rẹ̀, fa aynama tuwallu fa thamma wajhullah, ibi yòówù tí ọba wo nǹkan ọ̀gùn kọ́ kọjú sí ńgbà náà, kò sí tó burú mbẹ̀. Ṣùgbọ́n ẹ̀tọ́ ọpá lè ṣe náfìlà lórí nǹkan ọ̀gùn kò bá àmọ́ kọjú sálùkíbìlà kò ní í ṣe pẹ̀lú ẹni tó wà lórí ìrìn àjò nìkan. Gbogbo ẹni tó bá gun nǹkan ọ̀gùn, kò bá wà nulẹ̀, kó má dálẹ̀, kó má lọ sí ìdálẹ̀, kó má wà lórí ìrìn àjò, ẹ̀tọ́ ni fún láti ṣe náfìlà lórí nǹkan ọ̀gùn. Nǹkan ọ̀gùn yẹn kọjú sálùkíbìlà àbí kò kọjú sálùkíbìlà, yẹn ni pé ẹ̀yin tẹ́ wà nùlù tẹ́ lọ́ọ̀bì kankan, Àǹfààní wà fún kó máa ṣe náfìlà lórí máṣíìnì rẹ, kó máa ṣe náfìlà nínú mọ́tò rẹ, eléyìí kò sí ní tó burú mbẹ. Kò bá àmọ́ kọjú sí àlùkìbìlà. Àmọ́ bó ló sì máa ṣe? Wọ́n ní fayumi bir-ruku'i was-sujud wa yaj'alu as-sujuda akhaffa mina ar-ruku'i. Wọ́n ní tó máa ṣe ni pé wọ́n máa forí rẹ̀ ṣàpèjúwe, ó forí ṣàpèjúwe pọ̀ wá ń dùn, Allahu akbar, ó forí ṣàpèjúwe pọ̀ ti rúkú, sami Allahu liman hamida, rabbana walakal hamd, Allahu akbar, orí rẹ̀ ọlọ́ọ̀lẹ̀ ju tìgbà tó lóru kù lọ. Bẹ́ẹ̀ lọ́ọ́ máa ṣe náfìlà lórí nǹkan ọ̀gùn. Àmọ́ wà very very careful tó ń bá ń ṣe náfìlà lórí machine àbọ̀ ń ṣe náfìlà nù mọ́tò, torí tí wọ́n máa ń ṣe Ànábì sallallahu alaihi wasallam máa ṣe, táwọn sàhábà náà ṣe, orí nǹkan ọ̀gbun ẹlẹ́mìí bíi ràkúnmí làwọn ti ń ṣe. Sẹ́wọ̀n pé ràkúnmí ọrọ̀ ọrùn máa ṣe sọ̀láàtì lórí ẹ̀, wọ́n sọ pé Allahu akbar, Allahu akbar, ó sì tún máa wo wájú, ó sì ní bó ṣe kó ràkúnmí rẹ̀ ń jánu. Sàmúsọ Allahu akbar, máṣíìnì òun wo náà bò, ìwọ owó wájú, kí Allah mẹ́jẹ yẹn ọjà sálùkìyàmà bá tó o bùkátà kó kíyèsí. Bẹ́ẹ̀ náà mọ́tò, ó sọ Allahu akbar, èèyàn ti dáàbò, èèyàn gbọ́dọ̀ ní àkíyèsí tí èèyàn bá ń wa mọ́tò àbí kọ́lẹ̀ ní tí ń wa kẹ̀kẹ́ fẹ̀jẹ̀ wà, ó gbọ́dọ̀ lákíyèsí, torí pé wọ́n á tún ṣe Allahu akbar, ó ti sáré di kẹ̀kẹ́ mú, Allahu akbar, wọ́n máa wo iwájú kó náà má lọ rọ́ọ̀lù tirẹ́là wa hakadha. Wala yatakallamu, ó sì gbọ́dọ̀ sọ̀rọ̀. Tẹ̀bí sọ̀láàtì ló ń ṣe, ó gbọ́dọ̀ sọ̀rọ̀. Ibn Mas'ud radiyallahu anhu, kò sí yàtọ̀ láàrin sọ̀láàtì náfìlà àtọ̀ranyàn nínú má sọ̀rọ̀. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn jẹ́ni tó jẹ́ pé àwọn máa ń sọ̀rọ̀ lórí sọ̀lá. Èèyàn kí ẹni tí ń ṣe sọ̀láàtì ó dá yẹn lọ. Àwọn wa lọ Habasha. Bàtà àwọn dé Habasha táwọn padà dé hijira alákọ̀ọ́kọ́, Ànábì wa ń ṣe sọ̀láàtì lọ. Mọ́ wá súnmọ́, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ànábì ọ̀dà ó ní a mo rí i pé ń gbádùn mọ́ lọ́kàn mi, torí Allah má jẹ́ àṣẹ Ànábì, nítorí tó bá ṣe Ànábì kọ́mọ lọ jẹ́ pé irú tabbati yada Abi Lahabi wa tabb yọ wá sọ̀kalẹ̀ lórí tiẹ̀ náà táwọn àlòmà tí wọ́n máa kàdíjọ́ gbẹ̀ndàlùkìyàmù. Ó ní mo á dúró, wọ́n retí kánábì ọ̀sálámù. Ìwà ànábì, a máa ń kí ọ tẹ́lẹ̀ lórí sọ́lá, ó sì máa ń dá wa lóhùn. Mo kí ọ lónìí, ìgbọ́pọ̀ dáhùn tí èsì pé mo ṣẹ̀. Anabi sallallahu alaihi wasallam wa ni inna Allaha yuhdithu min amrihi ma sha. Allah máa ń ṣe àwọn òfin tuntun tuntun nínú ẹ̀sìn rẹ̀ èyí tó bá wù. Wa qad ahdatha min amrihi alla takallamu fi s-salah. Allah ti gbé òfin tuntun kan jáde nínú ẹ̀sìn rẹ̀ pé ẹ ò tún gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ lórí sọ̀lá. Ẹ ò tún gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ lórí sọ̀lá. Ọkàn Ibn Mas'ud wa balẹ̀. Torí ẹ̀ náfìlà là ń ṣe, ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọ̀ràn yẹn là ń ṣe, ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọ̀kan nínú nǹkan tí máa ba sọ láti jẹ́ oníká sọ̀rọ̀. Wala yaltafit. Sọláàtì ló ń ṣe o lórí nǹkan àgùn, ò gbọ́dọ̀ máa wò yín wọ̀, ò gbọ́dọ̀ máa wò yín wọ̀. Tí ò ní bẹ́tà kéèyàn kúkú ṣọ́ra tó bá jẹ́ machine, tó bá jẹ́ mọ́tò, torí wọn nìkan kọ́ ló ń lo títì. Ayé ti da ayé títì. Báńsì ṣe ń lọ yún, á padà dé kòríta. Ìkórìíta àwọn kan ń bọ̀ báyìí, àwọn kan lọ báyìí, àwọn kan fẹ́ lọ báyìí. Wọ́n lọ gbọ́dọ̀ wò yín wọ̀.
And o ní láti kọjá lórí ìta mẹ́rin. Àwọn kan ń bọ̀ lágbọn ibi tí wọ́n náà ti ń bọ̀, àwọn kan ń bọ̀ níbi tí wọ́n fẹ́ lọ, àwọn kan ń bọ̀ lọ́tún àtòsí. Ó sì gbọ́dọ̀ wò yín wọ̀ láì ṣe pé yẹn ń ta tẹ́tẹ́ wípé gbogbo ẹni tó bá lè dá gbogbo oríta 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 eléyìí tí ń bẹ láti rẹ sápá títí tó fi dé lójú, ẹni tó bá fi lè wa máṣíìnì láti ìrẹsà apá kápẹ́jọ ọdún, báwọn kan ṣe máa sọ di orí sọdún nù wípéjọ ọdún competition tó wà nù lò onípò wa máṣíìnì láti ìrẹsà apá títí dé lójú, gbogbo junction tó bá dé ò gbọ́dọ̀ wọ̀ tún ò gbọ́dọ̀ wò sí, ó hó nábó ní ọ́ tó bá wá dé lójú lálàáfíà bẹ́ẹ̀ wọ́n lọ gbẹ̀bù ikú, ọ̀fẹ́ gbẹ̀bùn lórí ikú. Tó ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti bá bẹ́ẹ̀ lọ lágbọ̀n àríwá ń bẹ̀ wọ́n lókè ọ̀yà, wọ́n lọ́dún là ń ṣe, wọ́n á ní ìdíje tó wà nù, wọ́n gbọ́dọ̀ wọ̀ tún wọ́n gbọ́dọ̀ wò sí ikú, torí pé tírélà lè máa bọ̀, típà lè máa bọ̀, bọ́ọ̀sì tí ń kánjú lè máa bọ̀, ọkọ̀ tí èsì bọ́ọ̀sì ó náà lè máa kánjú kó máa bọ̀. Iná ọ̀bá àti ẹ̀tẹ́ dúró kí iná tẹ pupa ọmọ lọ náà. Tọ̀ sọ̀láàtì tí wọ́n ń ṣe yìí gẹ́gẹ́ bí sọ̀láàtì yòókù, àfẹ́ kọ́ máa wọ̀ tún kọ́ máa wò sí. Ọ gbọ́dọ̀ sọ pé torí pé náfìlà mọ̀ ń ṣe lórí nǹkan àgùn kọ́ máa wá wò yín wọ̀n. وذلك بشرط أن يكون السفر طويلا. Àwọn ní lọ́dọ̀ táwọn ìrìn àjò gan tá a ti lè gbà kọ́ máa ṣe náfìlà bẹ́ẹ̀ yóò jẹ́ ìrìn àjò tó jìnnà. Kìí ṣe pé bóyá èèyàn kàn fẹ́ ti bó ni wọ́n ń pè mẹ́ẹ̀ ká pé ọ̀fẹ́ ti gbóolé ọ̀fẹ́ lọ rẹ̀ sà ṣé ìrìn àjò ni. Bí nísìn ọ̀fẹ́ ti Adéníkẹ̀ ọ̀fẹ́ lọ sí Starlight, ṣé ìrìn àjò ni? Ìrìn àjò báwo? Eléyìí wọ́n ní kò ní ṣe sọláàtì lórí nǹkan ọ̀gbìn, àwọn sọ pé kò burú, torí pé Ànábì sallallahu alaihi wasallam ìgbà tí wọ́n rí i pé ń ṣe sọláàtì lórí ràkúnmí, wọ́n rí i pé ó ṣe kìí ṣe dandan pọ̀ wà lórí ìrìn àjò, torí a lè ṣe náfìlà lórí nǹkan ọ̀gbìn kódà kó ṣe páàsì lórí ìrìn àjò. Àwọn sọ pé ìrìn àjò táwọn ti pọ́ tọ̀hún ó gbọ́dọ̀ jẹ́ ìrìn àjò tó jìnnà, bí kẹ́ máa ti Ògbómọ̀ṣọ́ lọ sí Ìbàdàn, bí kẹ́ máa ti Èkó kẹ́ máa bọ̀ wá sí Ìbàdàn, bí kẹ́ ti Ògbómọ̀ṣọ́ kẹ́ lẹ́yìn lọ sí Mọ́kúá. Ẹ̀ pé mọ́tò gan èèyàn mọ̀ pé ìrìn àjò yìí jìn ká tó wá pẹ́ sí. Wa an yakuna rakiba, ó sì jẹ́ pé ẹni tí ń rìnrìn àjò ó gun nǹkan ni o, kìí ṣe pé ìrìnsẹ̀ o, ẹni tí ìrìnsẹ̀ ò ní ṣe náfìlà lórí ìrìn o. Wa yusalli man fi as-safinati ila al-qibla, inú ọkọ̀ ojú omi la wà, à ń lọ sí Korea, South Korea, ní Seoul. Inú ọkọ̀ ojú omi tá a wá wá á ṣe ọ̀sẹ̀ 3 látìkù. Sọ̀láàtì mélòó ní ọba wa lọ́sẹ̀ 3? Ọ̀pọ̀ àbí ọ̀pọ̀? Ọ̀pọ̀. Sáà ní ṣe sọ̀láàtì á ṣe, àmọ́ bàbá ti ṣe sọ̀láàtì á rí pa nkọjú sí alùkìbìlà. Ìlú kọ̀ọ̀kan pẹ̀lú alùkìbìlà tiẹ̀. Ẹnìkan ó kú Nàìjà, iṣẹ́ rẹ̀ gbé yípo ọ̀pọ̀lọpọ̀ lu ayé, àmọ́ nínú omi. Tó bá ti wá dórílẹ̀-èdè kan, ó láwọn débi tí gbogbo kíbla finder fóònù ò ṣiṣẹ́ mọ́. Títọ́ ọmọdé ò bá ti débi ẹ̀rù yóò máa sakọ, bóun ni ó ṣe ṣiṣẹ́ tó ọmọ ìlú tẹ́ dé. Àwọn ọmọkọ̀ọ̀lù àwọn ń bẹ nínú agbami omi, gbogbo ọ̀tún àti òsì igbó burúkú ni. Kótó di kan sọ fáwọn pé Sao Paulo làwọn dé báyìí.
Àwọn ọkọ̀ ìlú tó wà lù rẹ̀ gan ọ̀ọ́dàmà wọ́n á ní Sao Paulo ní Brazil. Ó ní wọ́n ń pè kọ́ọ̀lù ń wọlé, ó ní kọ́ọ̀lù ń ti wọlé, ó ní Sao Paulo làwọn wà báyìí ní Brazil nìyẹn. Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ dákun, ó tún fáìní kíbla Sao Paulo. Ìgbà náà ló tó lè ṣe sọ̀rẹ́ à. Kìí kàn sọ pé, kìí kàn sí kọ́ sọ pé Allah náà kúkú rí i pé ibi tá a wà yìí, ṣé Allah ló ní kó jáde lé ibi tó jẹ lọ wá bí ó ṣe dáa fún ọlọ́kìyàmà ló ń sì ń ṣe nípa sọ̀láàtì. Ọgbọ́dọ̀ wà kíbla. Ẹ máa ṣe sọ̀láàtì yẹn nínú ọkọ̀ ojú omi, àmọ́ ẹ máa kọjú sí àlùkíbla. Kódà kó ṣe pọ́kọ̀ ojú omi ó ti dẹ̀gbẹ́, ó ti mórí lé ẹ̀yin alùkíbla náà lẹ́sà kọjú sí. Ẹ̀ní sọ pé bí ọkọ̀ ojú omi bá ń ṣe ń yí làlùkíbla ó máa yí, àlùkíbla ò yí. Ẹ̀yin náà gbìyànjú láti rí i pé ibi tẹ́ ẹ pè lálùkíbla tẹ́ ti bẹ̀rẹ̀ sọ láti ẹ̀ ní gbójúkò ńbẹ̀ tẹ́ fi parí. Ṣùgbọ́n ọkọ̀ ojú omi lè yí, bàálù náà máa ń yí o, bàálù náà máa ń yí. Ẹ rí i pé nísìnyí bàálù ti lọ wájú gan, débi pé gbogbo ẹni tọ́ba tó bá pé bàálù tó ti lọ wájú lọ bá wọ̀. Àwọn bàálù tó ti lọ wájú gan nísìn, gbogbo ẹni tó bá ti jókòó ó rí skírìnì tẹlifíṣàn níwájú rẹ̀. Nínú àwọn nǹkan tí wọ́n ṣe ní nǹkan àǹfààní sínú skírìnì yàtọ̀ sí àwọn wòwòkuwò, wọ́n kọ síbẹ̀ yìí pé nǹkan tí ó máa ṣàfihàn bí ìrìn bàálù yìí ṣe ń lọ, yóò fi hàn pa gbéra láti Kẹjà, a fẹ́ lọ sí Malaysia, Kuala Lumpur, ibẹ̀ là ń lọ. Yóò wá fi hàn pé ńgbà tá a kúrò ní Kẹjà yẹn, a fẹ́ wá gba ọ̀nà Chad ń bì. Yóò máa fi hàn bí bàálù ṣe ń lọ pé a ti kúrò lẹ́kọ̀ọ́, amórí lọ́nà Ìbàdàn, a ti gbọ́ Ògbómọ̀ṣọ́ kọjá, a ti dé Ìlọrin, à ń lọ Mọ́kúá báyìí. Gbogbo ẹni bàálù ọmọ kọ, gbogbo location ẹni ọmọ kọ, títí tẹ́fì débi tẹ́tì mọ́nà dán. Kí ni mo wá fẹ́ fàyọ? Ó tún rí bọ́tìnì kan, yóò máa sọ fún ọ wípé bo ni àdójúkọ kíbìlà wà nínú bàálù náà. Ó lè yà fún ọ kó sọ pé báyìí. Nínú bàálù yẹn tí wọ́n bá fẹ́ ṣe sọ̀lá, ó lọ sàlùwàlá. Ibi táyè bá wà nù bàálù, ó rí pọ̀ kọjú síbi tí wọ́n pè lálùkíbìlà. Ẹ lè jẹ́ méjì, ẹ lè jẹ́ mẹ́ta, tí ẹ tún fẹ́ ṣe sọ̀lá tí yín jàmá, ẹ kọjú síbi tí wọ́n pè lálùkíbìlà. Ṣùgbọ́n tí bàálù ibi tó ń yàtọ̀ sí ni pé ẹ lè láǹfààní àti parí gbogbo rákà mẹ́rẹ̀ẹ̀rin yun láì jẹ́ pé bàálù yí síbi kankan, torí pé ọmọ rí inú direction tó ń wò ó wípé ibi tá à ń gbà náà là ń gbà lọ, a ò tí ì yà síbòmí. Àǹfààní wà wípé tó fi parí sọ̀láàtì rẹ̀ hàn, ò ní ní fòyà wípé bóyá bàálù ti yí kúrò ní agbọ̀n ibi tán pè lálùkìbìlà. Ṣùgbọ́n tó kọjú omi rárá o, ọkọ̀ ojú omi máa ń yí nínú omi tí wọ́n máa yí, tí wọ́n máa yí láti ìgbà tí ẹni tí ń wa gan ò lérò pọ̀ wọ́n yìí, torí bí ìjì omi bá ṣe ń jà sí, kò ní fẹ́ dojú ọkọ̀ ojú omi kọ ìjì omi kọ́ má da ọkọ̀ ojú omi nù. Tí bá ti ń yí, tẹ́yìn sì rí i pé ibi tá a kọjú sí nì tá à ń fi ṣe sọ́lá, ọkọ̀ ojú omi ti ń gbé wa kọjú sí báyìí, á rí i pé dandan ibi tá a kọjú sí náà làwọn là ń tẹ̀lé. A máa yí lọ́nà tá a fi rí i pé ibi tá a bẹ̀rẹ̀ sọ láti náà láti parí. Eléyàn tó bá pé ní àjò tó jìnnà ni, kìí ṣe bí kọfẹ́ tí Kòròdú lọ sí Island, ẹ wá gun ọ̀sà, ẹ ń bọ̀ láti Èbúté, wọ́n wá fẹ́ wá sí Àjà nínú ọkọ̀ ojú omi, ọwá ló ṣe sọ̀látù Dhuhr, jẹ́ ó dájà náà kó tó ṣe sọ̀látù Dhuhr.
Mo rò pé yé wa, eléyìí ń ṣe ìrìn àjò kan tó lọ títí, nítorí pé nínú ọkọ̀ náà gbàtà bá fi rógùn ṣẹ́jú ẹ ti débi tẹ́ ń lọ. Kí ló ní ṣe sùúrù sí kẹ́ ẹ débi bí ọkọ̀ yín sì bó ti ṣe ń lọ, wọ́n gbọ́ máa rí pé mẹ́wàá ni wọ́n máa yí, wọ́n máa yí, wọ́n máa yí. So má ba sọ láti ẹ jẹ́ nígbà tẹ́ bá débi tẹ́ ń lọ, lọ ṣe sọ láti rẹ̀ ń bẹ̀. وروى ابن حبيب أنه يتنفل حيث سارت به كالدابة. Ibn Habib nínú Malikiya wọ́n ní ìgbàláyé wà fún wa láti ṣe náfìlà nínú ọkọ̀ ojú omi ibi tó bá wù kó kọjú sí, gẹ́gẹ́ bí ẹni tó gun ràkúnmí, ẹṣin tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí bàákà. Eléyìí túmọ̀ sí wípé alqibla yìí wọ́n pàtàkì fún gbogbo ẹni tó bá fẹ́ ṣe ọ̀sọ́lá. Ẹ̀yin náà tẹ́ fẹ́ kọ́ mọ́ṣáláṣí, ó pàtàkì ká mọ ibi tí alqibla wà, nítorí wípé àwa kò fẹ́ ṣàṣedànù, àwa ò fẹ́ ṣàṣedànù. A gbọ́dọ̀ mọ ibi tí alqibla wà kó tó di pé á dá mọ́ṣáláṣí lẹ̀, nítorí ká má bàa jẹ́ni tí wọ́n máa ṣe àṣedànù. Tàbá sì wò ó, á rí i pé láyé jọ́hún àwọn bàbá bàbá tí wọ́n ń dá mọ́ṣáláṣí lẹ̀, kò sí tàbí ṣùgbọ́n pé wọ́n gbìyànjú gan. Wọ́n gbìyànjú lágbọ́n wípé gbogbo mọ́ṣáláṣí tí wọ́n ń kọ́, wọ́n rí i pé àwọn mọ́ṣáláṣí yìí wọ́n kọjú sí alqibla. Wọ́n gbìyànjú láti jọ já sí pé àwọn mọ́ṣáláṣí yìí wọ́n kọjú sí alqibla lódì wọn bó ti ṣe yé wọn ma. Ṣùgbọ́n tẹ́ bá wo pípọ̀ nínú àwọn mọ́ṣáláṣí wọn, ẹ rí i pé tí wọ́n ti ṣàṣìṣe ọ̀pọ̀ tó èyí tí wọ́n ṣàṣìṣe ń bẹ̀. Èyí tó túmọ̀ sí wípé Alhamdulillah, wọ́n gbìyànjú, torí pé bọ́ jẹ́ kọ́mpáàtì náà ni ní tá à ń fi wá alqibla, kò dájú pé àwọn rí. Kódà láyé tí kọ́mpáàtì dé, aláǹfààní àti rí bí apá kan nínú báwọn bàbá bàbá yẹn wọ́n ti ṣe máa ń wá alqibla tí ò sí ń tọ́kàn wọn pẹ̀lú kọ́mpáàtì tí wọ́n sì ṣàṣìṣe. Sọ àwọn máa ń sọ pé alqibla wà ní Gabas. Gabas lédè Haúsá nù. So ọmọ ẹnu èdè táwọn Yorùbá mùsùlùmí náà ń lò pé alqibla wà ní Gabas. Gabas, ibi tí òòrùn ti ń yọ. Tó ibi tí òòrùn ti ń yọ fẹ̀, kìí sóòrùn la fẹ́ target. So ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́ṣáláṣí láwọn àlùkò kan gbàtà yìí dáyé kọ́mpáàtì náà, ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ rẹ̀ wọ́n á ṣe mistake ń bẹ̀. Ibi tí wọ́n lè pè mistake ni pé ó yẹ kẹ́ fi báyìí, ó yẹ kẹ́ tún fi báyìí, but ibo wọn dojúkọ, ó rí pa gbọ́n ibi tẹ́ ń sọ náà àbẹ́ ẹ̀kọ́ ni. Èyí tẹ́ máa wá tuntun ṣe oníkọ́jọ́ kí wọ́n kọ́ pàkọ́ sálùkìbìlà, wọ́n kọ́ ẹ̀gbẹ́ sálùkìbìlà, yes, á sọ pé wọ́n ṣàṣìṣe ń bẹ̀. Àmọ́ ibi tó yẹ kí wọ́n kọjú sí náà wọ́n kọjú sí, ọwọ́ pé kí wọ́n kàn ṣe báyìí àbí kí wọ́n ṣe báyìí, ẹ má ti torí rẹ̀ dá mọ́ṣáláṣí rú, ẹ má ti torí rẹ̀ dá mọ́ṣáláṣí rú, kẹ̀ dá wàhálà lẹ̀ láàrin àwọn jàmáà. Ẹni tí kò bá ti ní àná, kò sí bó ṣe lè lónìí. Tó bá yẹ pé gbogbo ń táwọn bàbá tí wọ́n ti síwájú àwọn èèyàn àwòyí nínú ẹ̀sìn Islam, tó bá yẹ pé gbogbo tí wọ́n ṣe náà ní ọ̀dà, ajẹ́pẹ́ yìí náà ọ̀dà, torí pé ẹni tí ọ̀dà náà ló bí wọ̀tọ̀ ọ̀dà. Ká pé gbogbo tí wọ́n ṣe nínú ẹ̀sìn Islam náà ní condemn, ajẹ́ pé wọn ò mọ Islam kẹ́yìn ó tó dé nu. Wọ́n láwọn àṣìṣe gẹ́gẹ́ báwọn náà ṣe láwọn àṣìṣe, wọ́n ní tí wọ́n ṣe tó ṣe déédéé gẹ́gẹ́ báwọn náà ṣe láwọn kan tá a ṣe tó ṣe déédéé. Ìmọ̀lẹ̀ ti yá àwọn èèyàn púpọ̀ lónìí ju tàná lọ, kò lè jẹ́ pé gbogbo tí wọ́n ṣe náà ní ọ̀dà.
Mo rò pé yé wa. Èyí tó bá rí tó tí wọ́n ṣe tí ọ̀dà ni kò sọ. Wọ́n lè má lágbọ́yé ẹ̀sìn dáadáa gẹ́gẹ́ báwọn yẹn ṣe ní lónìí, ṣùgbọ́n kì í ṣe gbogbo tí wọ́n ṣe náà ní ọ̀dà rẹ̀. Ńgbà tí àwọn ọmọ tí àwọn rí wípé ibìkan kò ṣe déédéé kíbla, ibìkan ṣe déédéé kíbla, táwọn náà dìde lọ́pọ̀lọpọ̀ àwùjọ, kì í ṣe gbogbo mọ́ṣáláṣí ni wọ́n wọ́gi lé tóbi tí wọ́n kọjú sí ọ̀jọ́ kíbla, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ rí ibi púpọ̀ tó yẹ pé kò sí ṣíṣe, kò sáìṣe, á sọ pé kíbla náà wàhákàdà. Kọ́ á sọ pé gbogbo olú yín o, kò sí mọ́ṣáláṣí kan tó kọjú sí àlùkíbla, ìwọ gan ọ̀gbádùn. Gbogbo olú yín ọ̀gbádùn. Nítorí ẹni tó bá sọ pé gbogbo èèyàn ti parun, wọ́n lòun lọ parun jù, òun lọ parun jù, torí pé ò lè sọ pé gbogbo àwọn èèyàn ọ̀mọ̀nà rárá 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 kí wọ́n tó dé. Àjẹpọ̀ túmọ̀ sí pé àlọ́ máa sọnù, ìwọ ló dé lọ́wọ́ àfi wọ́n mọ̀nà. Ànábì wọn lámọ̀ á pè wọ́. Tẹ́lẹ̀yìn jẹ́ bó ti ṣe jẹ́. Kọ́ sọ́ra fárekúndá àṣejù, ojú mi dá mọ́ májú gbogbo èèyàn lọ, eléyìí tí ń dán ọ láàmú tó nǹkan fi ń dá gbogbo nǹkan rú tó gbádùn. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Tó bá níbi èrò kò sí. Alaikum salaam.
Ìtumọ̀ àdìsí jẹ́ pé ما بين المشرق والمغرب قبلة. Ǹjẹ́ ṣé àwọn ará Mákà wọ́n gbà lérò?
Madina nù, Madina àbílù tó bá rí bí bẹ́ẹ̀. Mẹ́kà ò lè wọnú gbogbo orú nǹkan. Mẹ́kà, gbogbo bí tẹ́ bá kọjú sí Mẹ́kà lọ kíbla, torí Masjid al-Haram ó wà báyìí sáwọn ará àdúgbò báyìí, ó wà báyìí sáwọn ará àdúgbò tibẹ̀, ó wà báyìí sáwọn tó wà ń bì, ó wà báwọn, torí ẹ bẹ́ẹ̀ sì rí gbogbo mọ́ṣáláṣí Mẹ́kà nù. Ṣùgbọ́n al-Madina, al-Yemen, àwọn ìlú tó bá rí báwọn, nínú kó jẹ́ pé gúúsù ni wọ́n ń kọjú sí àbí àríwá, ní ti ń bẹ láàrin gúúsù àti àríwá kíbla ní ti ń bẹ láàrin ibùyọ oòrùn àti ibùlọ oòrùn kíbla ní fáwọn. Àwa ní ìsìn, ní ti ń bẹ láàrin gúúsù àti àríwá ní kíbla tiwa. Àwọn tiwọn, ní ti ń bẹ láàrin ibùlọ oòrùn àti ibùwọ̀ oòrùn ní kíbla tiwọn ní Madina. Àwa ní ìsìn, ní ti ń bẹ láàrin àríwá àti gúúsù ní kíbla tiwa. Wàhálà.
Bí àwọn kejì ni pé àdìsí sọ pé الوضوء على الوضوء النور على المنصور.
Pé ká sàlùwàlá lórí àlùwàlá ìmálẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó ṣe déédéé. Síbẹ̀síbẹ̀, kò sí nǹkan kan tó kọ dínà pé kò fàlùwàlá kan kò fi ṣe sọ̀láàtì tó pọ̀, kò sí lódiwọ̀n wípé a ṣe iye sọ̀láàtì tí mo lè fàlùwàlá kan ṣe tó lódiwọ̀n. Kì í ṣe kó ń san gbèsè o. Kákò ti sàlùwàlá látàṣùbà, ọwọ́ á sọ àlùwàlá rẹ̀ hàn, tó lè fi ṣe sọ̀láàtì zuhur, kó tún fi ṣe Asr, kó fi ṣe magrib, kó fi ṣe ìṣá, kó tún fi ṣàṣùbà àtọ́lá. Tó bá lè ṣe, ò ní so, ò ní tọ̀, ò ní ṣe ìgbọ̀nsẹ̀, má fi mùṣkílà, má fi mùṣkílà. Àmọ́ àti ìmọ̀ èèyàn tó lè ṣe bẹ́ẹ̀, wọ́n á pé wàlíì kan ní wàlíì irú èwò lẹ́yìn ìjọba ìjọba kí láfíríkà ara tó fi máa ń ta àwọn èèyàn jẹ òní pé wàlíì yẹn yóò jẹ́ pé kọjọ àwọn èèyàn lásán. Wọ́n lè kó ti jẹun kẹ́ni ìṣẹ́ ti lọ́dún 2 sẹ́yìn lè gba rọ́gbọ́. Wọ́n á ní wọ́n wá wálẹ̀ yìí, wọ́n fẹ́ ṣàdúrà fún gbogbo èèyàn, àmọ́ bàbá yẹn ó ti jẹun tọ́dún 2, awọ rẹ̀ sì ń dán sẹ́yìn pé rọ́ burúkú ni. Náà níjọ́ tí wọ́n jagun Khandaq, Anabi Muhammad sallallahu alayhi wa sallam kò láǹfààní àti ṣe sọ̀látul Asr nítorí ogun. Anabi wa ni wọ́n dí wa lọ́nà níbi àti ṣe as-salatul wusta, sọ̀látul Asr. Eléyìí ń bẹ nú ẹ̀rí tá a fi mọ̀ pé as-salatul wusta ní sọ̀látul Asr. Eléyìí tó yapa sí nǹkan táwọn olùmọ̀mí sọ pé àsùbá ní jẹ́ bẹ́ẹ̀, àwọn míì ní sọ̀látul Dhuhr ní jẹ́ bẹ́ẹ̀. Ànábì wa ni kò pè sọ̀lá. Àsìkò yẹn ó sì bọ́ sásìkò magrib gan sí ìṣá. Ànábì ní kò pèpè fún sọ̀lá, wọ́n pèpè fún sọ̀lá, wọ́n sì kọ́ ọmọ, ó sì sọ̀látul Asr. Ó tún ní kó sì kọ́ ọmọ, Ó ṣe sọláàtù Maghrib. Ó tún ní kó ṣe kọ́mà, ó ṣe sọláàtù ìṣà. Eléyìí ń bẹ nínú ẹ̀rí tá ń lò nù fiqh ipò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríyà káfàlùwàlá kan káfi ṣe sọláàtù tó ju ẹyọ kan lọ. Síbẹ̀ ní tayammum ìyapa náà.
Ọkùnrin àti obìnrin tó ti ṣe ìsìnà rí, wọ́n wá tara ẹ̀ bímọ. Wọ́n di pé obìnrin yẹn náà ló padà fẹ́ níyàwó. Tó bá fi irú ọmọ obìnrin yẹn tó bá fi lọ́kọ lórúkọ fún ìmọ̀ wà nílò rẹ̀ pé irú nìka rẹ̀ tó lálàá.
Kò lè lálàáfíà, nítorí pé ìgbà tó ti jẹ́ pọ́nà zina ni wọ́n gbà lóyún ọmọ, fífẹ́ tán padà fẹ́ra wọn, kódà kó ṣe pé yìgì tó lálàáfíà ni wọ́n padà so, kò lè sọ bàbá yẹn di bàbá ọmọ. Ìyá yẹn ni wọ́n máa jẹ́ ìyá rẹ̀ láéláé, nítorí pé Allahu kò fi àyè gbà wá lọ sídìí ká di bàbá àwọn ọmọ tàbí gbọ̀nà zina. Ṣùgbọ́n àwọn ìyá ọmọ náà ni wọ́n máa jẹ́ tó ń ti pé zina ló ṣe tó fi bí, ṣùgbọ́n o lábẹ́ ẹ̀kọ́ dáràn, ọmọ rẹ̀ ni tó bí gbọ̀nà ẹ̀kọ́ dáràn, bàbá yẹn ò gbọ́dọ̀ fi lọ́kọ torí kìí sọ ọmọ rẹ̀, ọmọ zina ni. Náà lóòótọ́ yóò dùn, tí ó bá dùn kó dùn, kó tún dùn jù bẹ́ẹ̀ lọ, nítorí pé ìwọ èé ṣe é ṣe sùúrù kó so igi kan fóbìnrin kó tó di pé yóò lóyún. Sẹ́wọ̀n kójú kòkòrò náà ni, ojú kòkòrò ni já tètè ṣe ń tá ṣe, wọn ò rí wa, kò mọ̀ yín pé yóò yí wọ. Náà alaikum salaam. Adúpẹ́ pàwọn shabab ní ìsìn, ìyàwó ni wọ́n ń fẹ́, wọn ò ṣe zina mọ́. Àbá tún rí ẹni tí ń tún ṣe zina dì sí, àtàbá rí ẹ sọ fún ọ nǹkan tí ó jẹ́ kí ọwọ́ ga ò láyé àtàlùkìyàmà lọ ń dáwọ́lé. Sẹ́wọ̀n pé tó ti bí ma zina nìsín, òun náà rí pé wọ́n ga ò àbí ọ̀wọ̀ tó ń ti pé kò jìyà zina láyé báyìí, wọ́n tún bẹ tahtal mashi'a lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà. Kó wọ́n sọ pé a bàbá Kúdí, àsẹ́yìn kọ́ ni bàbá Kúdí, sẹ́wọ̀n kọ́ wọ́n ga ò pé a nítorí wà ń bẹ pọ̀, àwọn afáàyàn ọmọ kí ó ní òbóró nígbà táwọn afọ ọmọ kí wọ́n ń zìnà náà. Alaikum salaam. Kò gbọ́dọ̀ bend nínú kí gbogbo wọn bend àbí kí gbogbo wọn má bend. Mo rò pé yé wa, kò sí exemption kan fún imam tó ń fi gbọ́dọ̀ bend. Náà odó ìní máa bì imam bend, ẹ̀yin ọ̀ bend. Tó yé wa, nínú kí gbogbo wọn jọ bend àbí kí gbogbo wọn ká má bend. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.